Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀ basketball ti orílẹ̀-èdè Nàìjíríà, D'Tigress, ló ti gbéra sí ipò 11 láti ipò 18 lórí tábìlì ìgbéléwọ̀n àgbáyé tí àjọ FIBA gbé jáde fún ti àwọn igun agbábọ́ọ̀lù obìnrin aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀, èyí tí wọ́n ṣègbéjáde lálẹ́ ọjọ́rú àná nípasẹ̀ ojú òpó ayélujára wọn. Ìgbésẹ̀ yìí ló wáyé ní ìbámu bí ikọ̀ agbábọ́ọ̀lù aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, D'Tigress, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí, bí wọ́n ṣe ṣe dáadáa pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Rena Wakama, tí ó léwájú fún wọn láti ṣe dáadáa dábí ẹdun rọ̀bí òwe níbi ìdíje bọ́ọ̀lù aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀ ti ilẹ̀ adúláwọ̀ tọdún 2023, níbi tí wọ́n ti mú ipò kíní fún ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje náà. Orílẹ̀-èdè Mali àti orílẹ̀-èdè Senegal láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n tún rí ọwọ́ mú nígbà tí wọ́n bọ́ sí ipò 18 àti ipò 20 tẹ̀léra wọn, nígbà tí orílẹ̀-èdè USA wà ní ipò kíní, orílẹ̀-èdè China ní ipò kejì àti orílẹ̀-èdè Australia ní ipò kẹta lórí tábìlì ìgbéléwọ̀n àgbáyé tí àjọ FIBA gbé jáde fún ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin aláfiọwọ́sọ sínú apẹ̀rẹ̀, èyí tí wọ́n gbé jáde lálẹ́ ọjọ́rú àná nípasẹ̀ ojú òpó ayélujára wọn. Agbábọ́ọ̀lù obìnrin atamátàsé, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Desire Oparanozie, ló ti fi ẹ̀yìn tì lágbo eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni ọdún 29 lẹ́yìn tó kéde ìgbésẹ̀ náà nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀ lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Ẹni tó fi ọ̀rọ̀ ìdúpẹ́ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ rẹ̀, mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ọ̀rẹ́ fún ìfẹ́ àti àtìlẹ́yìn nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti ọdún gbọrọ sẹ́yìn. Ó ní àsìkò ti tó láti tẹríba lágbo eré ìdárayá torí àsìkò tó dáre láti gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Ọ̀pàrànózè, ẹni tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, ló ti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ WAFCON nígbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ló kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin World Cup. Bákan náà ni wọ́n fi orúkọ Ọ̀pàrànózè sọ ibùdó ìdádúró ọkọ̀ bus stop kan lórílẹ̀‐èdè France. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ́ńkéré tí ó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Grand Slam title, Simona Halep, ló ti fi òfin dè lágbo eré ìdárayá gbígbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ́ńkéré lawn tennis fún ọdún 4 látàrí bó ṣe tàpá sí òfin àṣìlò oògùn olóró. Ìgbésẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ́ńkéré, International Tennis Integrity Agency, fi léde pé wọ́n ti fi òfin de agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọ́ńkéré Simona Halep fún ọdún 4 lẹ́yìn tó jẹ̀bi ìwà ẹ̀sùn méjì àṣìlò oògùn olóró, lẹ́yìn tí èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún fi hàn pé ó jẹ̀bi ìwà àṣìlò oògùn olóró náà. Ilé ẹjọ́ tribunal tó dá sí ọ̀rọ̀ náà sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe ìtẹ́wọ́gbà ọ̀rọ̀ àríyànjiyàn agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọ́ńkéré náà pé wọ́n ti gba oògùn kan, ṣùgbọ́n wọn kò tí mọ ìwọ̀n èyí tí oògùn náà jẹ́ níbàámu ẹ̀rí èsì àbájáde àyẹ̀wò tí wọ́n Ṣe fún arábìnrin náà. Bákan náà, ẹ̀sùn kejì tí wọ́n fi kan agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré Halep ni wọ́n ti pè ní ABP, èyí tí àwọn onímọ̀ ìṣègùn ti ń ṣe àmójútó rẹ̀, èyí tí yóò ṣe okùnfà ìgbésẹ̀ lílọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gbéná wojú ìjìyà ẹ̀ṣẹ̀ náà. Simona Halep, ẹni 30 ọdún, ló ti fi ọwọ́ sọ̀yà sọ̀rọ̀ sókè pé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn. Bákan náà ni òun ní ẹ̀rí máa jẹ́mi nìṣó àwọn ìwọ̀n oògùn anamia tí òun lò, èyí tó ní ìwé àṣẹ lílò. Ṣáájú ni wọ́n ti fi òfin de agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí wípé kó lọ rọ́kúnlé láti oṣù kẹwàá ọdún 2022 lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn kan níbi ìdíje US Open ti ọdún tó kọjá. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Ashley Plumptre, ló ti dágbére fún àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City nígbà tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad ti ìdíje Saudi Pro League lórílẹ̀‐èdè Saudi Arabia. Ìròyìn eré ìdárayá sọ ọ́ di mímọ̀ pé lẹ́yìn ọdún 3 tí agbábọ́ọ̀lù náà lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ló fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubọ epo ní ìparí sáà tó kọjá. Bákan náà ni agbábọ́ọ̀lù náà kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti parí sí ipò kẹwàá lórí tábìlì líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nígbà tí wọ́n mórí bọ́ lọ́wọ́ omi ìfàsẹ́yìn relegation. Plumptre, ẹni tó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup, ló ti jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù obìnrin tó gbórí wọlé sínú ikọ̀ inú ìdíje orílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù ọkùnrin gbòógì bíi Karim Benzema àti N'Golo Kante darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad pẹ̀lú owó iyebíye lásìkò ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù tó ti wáyé kọjá. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn ìsinmi iṣẹ́ abẹ pàjáwìrì tí wọ́n ṣe fún ní ìlú Barcelona lórílẹ̀‐èdè Spain. Pep Guardiola ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City nígbà tí ó fi ọjọ́ iwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì látàrí iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún. Inú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti ń dùn níbàámu bí wọ́n ṣe rí Pep Guardiola lánàá pẹ̀lú ẹ̀rín lẹ́nu rẹ̀ ní ibùdó ìgbáradì pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n ṣẹ̀ darí dé níbi tí wọ́n ti lọ ṣojú fún orílẹ̀-èdè kúwáwá wọn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n sì wà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL lẹ́yìn tí wọ́n ti rí àmì 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá sẹ́yìn lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola kó tó lọ fún iṣẹ́ abẹ pàjáwìrì tí wọ́n ṣe fún ní ìlú Barcelona lórílẹ̀-èdè Spain. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.